Ọ̀rọ̀ tẹ́ ẹ mú wá síwájú mi jẹ́ kí n rántí ọ̀rọ̀ kan tí ń lọ lórí social media tó ń ẹ̀ mọ̀ ń tọ̀ wọ́n ń pè lágbàlá Gabriel Adémọ́lá Amusan. Fisu Àgbàlá.
Bẹ́ẹ̀ni.
Ó sọ̀rọ̀ fún lé.
Aṣọre má wẹ̀yìn.
Ó sì fàlejò. Síbẹ̀síbẹ̀ àwọn èèyàn fi bí sùúrù. Èyí wá àwọn mẹ́rán tí òwe àwọn àgbà tó ní bàbá mẹ́yìn lọ́wọ́ ọ̀tún, tá a mẹ́yìn lọ́wọ́ òsì, tá a wá fẹ́ yí ẹ̀yẹ tá a fẹ́rẹ̀ lọ sílùú sẹ́yìn tí ò yé ni ó yé ni tí ò ní Ọkùnrin yẹn láti dábí ní abáramọ̀ yẹn tí ò ní mọ̀ ń sọ̀rọ̀ àwọn kan tí ò lè ṣe, tí wọ́n lè ṣe orí irú ètò ìṣe yìí, wọ́n sì ń dìtẹ̀ rẹ̀.
yàn ní yàn.
Nínú ọ̀tẹ̀tẹ̀ gbéjà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọmọkùnrin kan bẹ́ẹ̀ tá à ń pè ní Muyideen, ọmọ tá à ń wí abẹ́ gáréjì yóò gbé dàgbà, street boy ni, àwọn ọmọ àdúgbò, ọmọ àgbòrò ni. Ìṣẹ́mu ọba yàmùlẹ̀ bí ẹgbẹ́ ẹ̀sùn ibi tí ìṣẹ́mu dé, ó ti àfẹ́ ti ọpọlọ rẹ̀ torí ìdajì ọpọlọ ní function, ìdajì ọ̀ function pàpà kó tó di pé àgbàlá mu, àgbàlá ló mu wá tó wá rehabilitate nínú ọgbà ẹ̀. Wọ́n kọ́lé fún un, wọ́n dá lóko, wọ́n sọ̀bù fún un, ó ń ṣe, ó ń charge bátìrì fáwọn èèyàn, ń gbowó, ó tó ń ta phone accessories. Àwọn ní afọlọ́wọ́ tó fi ṣe gbòye, ó ń gbádùn ní bí ìrànú ṣúgà. Ńgbà tó bẹ̀rẹ̀ sí gbádùn, tí gbádùn yìí dé àsìkò kan, orí ìyàwó náà jọ, ó lóun fẹ́fẹ́, ó mú lọ síwájú alàgbà, alàgbà fọ́ sí wọ́n ṣe ìyàwó yìí fún ọ̀la rẹ̀ ní kọjá bó ti yẹ, ń gbé pẹ̀lú ìyàwó. Àmọ́ wàyí fún oníwàálẹ̀ ọmọkùnrin táwọn yìí, ó lè mú igbó tó bá kún fọ́ flat tí ó mú yányá tẹ̀ ní rí, ó lè mú pàrágà, a máa ta bàbá jẹ. Ibi tí Àgbàlá Gabriel kọ́ ṣọ́ọ̀ṣì rẹ̀ sí, àwọn kan ló nílùú yẹn náà, àwọn tó nílùú wọn ń wo gbogbo ìṣe ọmọ yìí, àwọn náà ló ń gbé sí Àgbàlá létí pé ọmọ yìí ìwà tí ń wù yìí yóò máa tàbùkù jọ ó. Wọ́n pè é ṣàkíyèsí, àwọn kò gbọ́. Yóò kí ìyàwó ẹ̀ mọ́lẹ̀, tó bá mú gbó yóò tán, yóò nà ìyàwó tó fẹ́ ní sùlọ́kàfà tí wọ́n bá yẹ fọwọ́ sí. Èyí ló múnú bí Àgbàlá yàgbà tó ń wá tá à ń bá ẹ sọ̀tọ̀ gbọ́lájọ ẹ̀, èyí ní bá ṣàṣìṣe Àgbàlá bá nà. Ìtaàrí gbẹ̀yìn ni pé lọ́ba gbéra, lọ́ba kẹ́rù, bá lóun òwe sọ́ọ̀sì mọ́, àbárí lọ́jà Bódìjà ní bá ń rúkáyà lẹ́yìn títí gbádùn fa.
Èmi náà wò ó, mo wò dáadé.
Ní bá ń rúkáyà, ní bá tó ń polongo pé ẹ wò ó, wọ́n ti gbàyàwó lọ́hùn, wọ́n gbalé lọ́hùn, wọ́n nà ń bí alùsọ òfì. Kò lè ṣàlàyé gbọ́n tó ń ṣe. Àwọn agbọ̀nàdùn kan náà ní a bá dìde, àwọn aríjẹ mọ́dàrú, àwọn blọ́gà wèrè.
Èèyàn.
Wọ́n ń bẹ ní èbó, wọ́n ń bẹ Nàìjíríà, ní a bá gbẹ́nu òkè.
Ẹ̀tọ́ ti wá dákọ̀ ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ̀ tí wọ́n fẹ́ kó ṣubú tẹ́lẹ̀.
Ẹ̀tọ́ ti wá ṣubú rẹ̀.
Ní a bá gbẹ́nu òkè.
Ọlọ́run ò jẹ́.
Ẹ dàkún, kí lọ́kàn wọn ìsásùn òjèrè síbí ló ń sọ pé onípa ńlá dàpá ńlá nà káwọ́ lérí mi kẹ́lẹ́ yìí ó ṣe. Abomilámù tó lòun rẹ́gùn ẹni ọlọ́sọ̀tọ̀ tó lọ́pọ́n kí ló dí lọ́hùn kí n ti yí. Nígbà tí yà ń jẹ mí ìdí ní gbogbo ilẹ̀ wà mẹ́ o, kò sí kàtẹ́ náwó ẹ rí ẹ̀bù o. Àmọ́ nítorí pé Àgbàlá Gabriel ó ń gbé ògo yẹn rìn, ògo yẹn ń ṣáìn lọ, wọ́n wò pé ọmọ ọdún 29, kí ló ṣe? Àbóògùn ló ṣe? Simple arithmetic dé ni tí ì ní sọ fún wọn ní ìsìnkú wọ́n tẹ̀mí mọ̀ inú ń bí wọn nù.
Bàbá ndí àgbà, kí ló dé tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àríjẹnú màdàrú ló pọ̀ nù wa? Kárí ẹni tó gòkè ká sì fẹ́ jábọ́, tí a bá jábọ́ àbí tó bá jábọ́, kí ni oore tá a fẹ́ rí ń bẹ̀ ju pé káwa náà máa bẹ lọ́hùn pé kọ́lọ̀ ń jáwa náà gòkè lọ.
Àwọn àríjẹ mọ́dàrú lọ́pọ̀lọpọ̀.
Ẹni tó lòún gbé dìde, tó lòún gbé ga, tẹ̀ ní kó ṣubú, bí yóò ṣe ṣubú yóò yẹ̀yìn àtọ́lọ́.
Tẹ̀ wá ní kó Bẹ́ẹ̀ni.
Ọlọ́run fún ọmọdé lókìkí, ìwọ ń bínú. Sọ́dọ̀ òrí ọ̀lẹ̀ kó tó gbé fún.
Ó sún mi.
Ọlọ́run tó gbé fún.
Ọ gbàgàdàrà kò lè bá rọrùn lọ. Àbúrò ẹ lówó lọ́wọ́ ló ṣe fàyàwọ́, kí ló ṣe wọ àgbà tó fìdíwọ́?
Ó sún mi bàbá.
Nígbà táwọn òṣèré tí wọ́n nídìí ẹ̀bùn tí wọ́n ń béèrè, kí ló dé tí wọ́n ò ṣe? Nígbà táwọn tó síìkì tí wọ́n wá ìwòsàn, àwọn ará àgbòrò, kí ni ìwọ ṣe ń bẹ̀?
Àwọn Àwọn oníkánsà. Ní gbogbo ẹ̀.
Àwọn arúgbó, àwọn widow yẹn, àwọn yẹn tọkọ wọn kú tí wọ́n ń wá ràn lọ́wọ́, kí ni ìwọ ṣe ń bẹ̀?
Tí wọ́n sunlé àlàpà tó kọ́lé fún wọn.
Tẹ́ ń sunlé àlàpà. Ẹnìkan wá tó bẹ̀rẹ̀ sí sórí Ẹ wá fẹ́ kí kọ́lọ́hún dínà rẹ̀.
Ló dé? Mo tún wá wò kan lọ́nà láì lánàá táwọn rí frafọ ẹgbẹ́ tó ń sọ̀rọ̀ lábẹ́ wọn ṣojú wọn pé ẹ ó ṣe gbá ó ṣàwo. Kódà gan woman kan pè láti London tó ń jẹ́ kó yé wọn pé ọ̀dọ̀ ọ̀gá tó ń gan gbérí, ọ̀gá yẹn máa ń fọ̀n létí lójoojúmọ́ ni sí ìdẹ̀rẹ̀ òun faramọ́ kó tó di pé òun gòkè àgbà. Ìyẹn ọ̀dẹ̀ yẹn wá ń sọ lábẹ́ pé ẹ torí náà nǹkan o ìtagbàlá ṣe yìí o, àwọn chief justice ẹni tó ṣe yìí o yóò san 20 million bó fún yín lówó náà nǹkan igbó lẹ́ẹ̀fì mu. Ẹ mọ̀ báyẹn má kí ló ṣẹlẹ̀? Ẹni tọ́lọ́run ti gbé ìdè tẹ́ni kó ṣubú, bó ṣe máa ṣubú yóò ṣojú Ọlọ́run. Ó kèmí tágbàlá ti tó ti end ọ̀rọ̀ yìí tó ràn án lọ́wọ́ dé, ẹ̀yin náà ẹ̀ kúkú rí nígbà tó ń jìyà.
Ẹ kàn kọ́ntínú láti bẹ̀.
Ah, ah, ẹ̀yin náà Ẹ ràn lọ́wọ́.
Ẹ ràn lọ́wọ́. Ẹ bẹ̀ ràn lọ́wọ́.
Ẹ mọ̀ ràn lọ́wọ́ lọ, ẹ jẹ́ ká máa rí tẹ́ máa bá dé.
Kẹ́ ẹ gbé sórí social media kárí.
Àti wáyé nínú ọ̀rọ̀ yín pé ẹ̀yin gangan lẹ́wà behind the scenes tó ń ṣẹlẹ̀ yìí. Àti wá rí i pé ẹ̀yin gangan, ó possible pé ẹ̀yin gangan lẹ kọ pé kó kúrò lé, because wọ́n parí ìjà ńjọ́ kìíní, ìjọ́ kejì, ẹ sáré fún ní polo, ẹ fún jíǹsì, ẹ ṣe títọ́ pé ẹ̀rọ ṣìkù.
Ọmọ tí ò lo fóònù gidi rí.
Kò lórí ẹ ó lò ó, ó fi ta tẹ́tẹ́ ni bàbá. Ní ìgbà tí wọ́n gbowó fún wọn, ra fóònù fún, ó lọ fi ta tẹ́tẹ́ ni, gbogbo ẹ̀ la gbọ́. Jẹ́ ń gbọ́ ọmọ ẹ̀rọ fọ̀ ní. So ẹ wá ń sọ pé ẹ̀yin torí náà ń kọ́ o tí wọ́n san 20 million, 20 million òfòwò ló fẹ́ fún yín. Owó kíni? Ẹ̀yin dájá, ẹ̀yin jẹ́ president Nàìjíríà, orí yín ti dàrú. Ẹ jẹ́ jáwọ́ nú àpọ̀n tí ó yọ kẹ́ gbé mi kaná. Ẹ wá àgbẹ̀ ẹ Muyideen tí wọ́n á ń jẹ́ pé lórí another TikTok pé ọmọ 40 years, ọ̀rọ̀ sì kù ní tóun fẹ́ sọ. Definitely ẹ tún lè lọ́kọ́ pé kó tún sọ nǹkan mi against Àgbàlá lọ́la.
Ẹjọ́ sọ.
Ṣé wá ní gbogbo tẹ bá fẹ́ sùkú ẹ sọ.
Ẹ sọ.
Orí yín ló máa padà dà sí. A ti wá rí i pé fíìmù lẹ́ ń ṣe, a ti wá rí i pé ọlọ́tẹ̀ nìyí. Gbogbo àwọn èèyàn kan ti rí i pé àwọn èèyàn kankan ló wà lábẹ́ òrò tó rò fi ń ké. Tó bá di ọ̀la tẹ wá lọ sọ nǹkan míì gbàgbàlà ṣe tó lè yẹ pé ẹni yìí ò ṣerú ẹ̀, àti rí i pé it's a fake news. Ẹgbẹ́ nu lọ.
Ẹ má jẹ́ n bẹ́ ìpè tó kù lẹ́nu mi fún yín o. Tí n bá bẹ́ ìpè fún yín, yóò mọ yín mọ́tímọ́tí bí wo àgbò ṣe mọ́rí ní ilé. Ọmọ Muyideen ni pé tó lóun gbé bẹ́ẹ̀ mọ́, wọ́n máa kó lọ kó lórí wọn kò wọlé fún báyìí. Ilé táwọn yẹn ń pariwo pé wọ́n fẹ́ gbà lọ ẹ̀, wọ́n fẹ́ ta ní orí ilẹ̀ kan ní ẹ̀kọ́ sí gangan.
Orí ilẹ̀ ìjọba.
Àwa yìí náà ọkọ lé fáwa o.
Bẹ́ẹ̀ni.
Táwa ń gbádùn ilé wa ní
Ìkòròdú.
Kìí ṣèmi nìkan o, àti ẹ̀kọ́ bẹ́ẹ̀ tí mo lè dákọ̀ tọkọlé fún bẹ́ẹ̀ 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 táwa gbádùn ẹ̀ tó ti ṣe nǹkan mèremère fáwa òṣèré lè táwọn tó jẹ́ gbé wa gan ọ̀ràn tí wọ́n gbà náà.
Ó ti ṣe mèremère fún àwọn Láyé.
Bàbá Òtòlò, bẹ́ẹ̀yàn bá ní ká fi wèrè lẹ̀ kó sòkú ìyá rẹ̀ bọ́ bá ti ṣe wù, yóò bòkú ìyá rẹ̀ jẹ́ o. Iṣẹ́ tí Àgbàlá Gabriel ń ṣe kó má bàa bàjẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Muyideen yìí, èmi fẹ́ bí wọ́n bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, wọ́n fòsì fàmọ́ra o.
Ọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀. Ẹ wo, ó ti lóun fẹ́ máa kó, ó lóun fẹ́ máa lọ bí tí oríran ni o. Ẹjọ́ wọn lọ gbábẹ́ gẹ́rẹ́jì tí ń gbé tẹ́lẹ̀ o.
Bàbá, kò sí báyẹn fẹ́ ṣe bòlò tí ò ní rùn gbẹ́ bọ́ tún mú padà wálé, yóò padà sábẹ́ bíríìjì rẹ̀.
Àmọ́ àánú rẹ̀ ń ṣe mí. Ìwọ tó ti ń gbé ibi tó dáa tó tún fẹ́ padà sábẹ́ gáréèjì, ìyá ń jẹ́ ọ̀n jẹ́kọ̀ o, ọpọ́n lásán ń jàparò owó tìdí tìdí ọ̀jẹ́ lóògbò. Ẹni ìyá ń jẹ kú bọ̀rọ̀ tẹ bá pè tẹ bá lẹ́nu ìyá ń jẹ ní òwò tẹ bá lò tí kò adé tó ń bá kúta lójú ìyá yòókù, ìyá sì kùtọ́ fẹ́ jẹnu ẹjọ́ lọ jẹ́ ń gbòòrò ẹ̀fílẹ̀ àìlọ́mọ kí ọmọ dẹ̀tẹ̀ tó bá ti dánu gbogbo. Àgbàlá Gabriel wọ́n mọ̀ wo ti wọn o, máa ṣe tó ń ṣe lọ o, Ọlọ́run ní pé ọ́n pa.
Àmín.
Gbogbo ẹbọ táyé ń gbé sí di ìrókò, ara lolúwere fi ń san. Òkìkí ìfẹ́ pọ̀ jù kọjú bó ṣe yẹ ní ọlọ́ni o, ó ti ń pọ̀ rẹ́rẹ́rẹ́ o. Ìwọ máa wo bí tó kìkì ẹ̀ ń gbà wá o, máa wo àwọn èèyàn máa ń tọ́ da ojú àwọn èèyàn fọ́ o. Ìbàjẹ́ òròjọ́ ìbàjẹ́ kọjọ́ da, máa ṣe tiẹ̀ lọ fi wọ́n lẹ̀.
Èmi nímọ̀ràn kan tí wọ́n gba Àgbàlá Gabriel o. Kò sí béèyàn ó ṣe wà láyé tí ò ní ní àgbélébù kan tí ó máa bá fara fínra, tí ò ní lókè ìṣòro kan. Kó rí eléyìí gẹ́gẹ́ bí àdánwò ráńpẹ́ tí òkè ìṣòro òun kò sì ní borí Àgbàlá Gabriel. Kó rí tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ara àwọn challenges tí máa bá àwọn ẹni Ọlọ́run ní àwọn àsìkò kan. Òkè ìṣòro ni o, àdánwò ni o, Ọlọ́run ní jẹ́ kí Àgbàlá Gabriel orí àdán tán. Gbogbo àwọn tí wọ́n bá ń gbèrò pé kọjá wálẹ̀, ẹnu ẹnu lẹ tẹ̀fí pèkúrò ojú ọ̀nà kò ní já wálẹ̀. Ọlọ́run wọlá gbogbo orí tí wọ́n ti jàǹfààní lọ́dọ̀ rẹ̀ àtàwọn tí ò tí ì mọ̀ páwọn náà tún jàǹfààní, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ilé tí nǹkan ń ṣe tí wọn ò lè sọ̀rọ̀ jáde. Òun tún wá wọ́nà yìí pé torí ọ̀rọ̀ ọmọ Nàìjíríà kókókó làárọ̀ fún adití ni tí wọn ò bá rẹ́ni jí àwọn ọ̀pù.
Ẹlòmíì tàǹdé ni kò ní í dá, ó sì ní rẹ̀ rẹ̀ láti ṣe àánú fáwọn èèyàn. Èyí tí wọ́n ń ṣe yìí, èyí tí wọ́n fẹ́ dínà rẹ̀, má dínà rẹ̀.
Wọn ò sì ní kàn ṣe o.
Nítorí pé Ọlọ́run ló rán Jésù wáyé, ó sì bá ṣẹ́gun àwọn ọ̀tá tí ń ṣiṣẹ́ ìyanu lóríṣiríṣi. Àwọn tí ń pẹ̀gàn rẹ̀ ń pẹ̀gàn rẹ̀ ńgbà náà.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló rán Mósè wáyé, tọ́lọ́run jẹ́ kí Mósè ó jẹ́rí Fíríà náà. Àwọn Fíríà náà tí wọ́n ń jẹ́ búlọ́gàsì tí wọ́n ń dìde láti dìde ogun sí Àgbàlá Gabriel, Ọlọ́run ó jẹ́ kágbàlá Gabriel ó jẹ́rí.
Àmín àṣẹ.
Àmín.
Kọ́mọ̀ wàá jáwọ́ pé òun ò ṣe mọ́, iṣẹ́ tọ́lọ́run fi rán ni yóò sì sí láṣeyè.
Àmín.
Ẹ̀yin mọ́ rò ń rò pé àwọn tá à ń sọrí fún tí wọ́n tún gbé ẹ̀yìn ọ̀tẹ̀ dìde.
Gbogbo èèyàn lè fẹ́ràn rẹ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó kéré sí táwọn ti bẹ̀rẹ̀ sí ẹ̀ ṣáájú rẹ tí wọ́n ti rọ́nà lọ́wọ́ lè fẹ́ràn rẹ.
Ọlọ́run.
Nǹkan méjìlá kan bẹ́ẹ̀ tí ì fẹ́ràn ara wọn, wọn ò sì ní fẹ́ràn ara wọn táyé táyé ẹ fi hàn kékeré kan náà.
Kí nìkan náà?
Kí ni nǹkan?
Ìgbín ò fẹ́ràn ayọ̀.
Ó di méjì.
Ẹ̀tù ò fẹ́ràn sáná.
Ó di mẹ́rin.
Epo pupa ò fẹ́ràn aṣọ funfun.
Ó di mẹ́fà.
Òkóbó ò fẹ́ràn ìyàwó.
Ó di mẹ́jọ.
Olórí burúkú ò fẹ́ràn olórí ire.
Ó di 10.
Àwọn ọmọ olè ò ní fẹ́ràn ọmọ ọdẹ láì láti kọ́ dẹni máa pa wọn.
Ó di 12.
Gbogbo èèyàn ò lè pa wọn ò lè fẹ́ràn rẹ tán o. Àmọ́ Ọlọ́run ni kò fẹ́ràn rẹ, torí ìfẹ́ Ọlọ́run lọ́jà jù. Máa lọ, máa sórí ẹ lọ, máa dáwọ́ rẹ dúró.
Bàbá, mo gbọ́ pọ́n ní pé ilẹ̀ tí Àgbàlá Gabriel ń kọ́ fáwọn èèyàn pé yóò jogún ẹgbẹ̀yìn. Níbo ló kọ́lé sí fẹ́yìn? Bọ́ná fún yín, wọ́n ti fún yín nílẹ̀.
Orí wọn ló burú bí orí eégún tí ń léwèrè tó lòun fẹ́ gbowó ọdún. Àgbàlá Gabriel ló kọ́lé fún èmi tèmi jókòó yìí.
Níbo nílé yín wà?
Ìkòròdú ló wà.
Ṣé wọ́n ti fún yín níwèé àbí wọ́n ti fún yín níwèé?
Gbogbo wà lọ́ọ̀ mi mo ní wèé.
Kí wàá ní wàhálà?
Òun lọ parí ilé parí olódó sọgbà ilé sọgbà kò lọ ẹ̀.
Ah, ah, ó ra mọ́tò fún
Ó ra mọ́tò fún un. Àìmọye ẹni bẹ́ẹ̀ tó bá parí ilé.
Lóríṣiríṣi.
Ẹ̀yìn ilé tó bá ẹ̀yìn tí ò rújú.
Tí ò rújú.
Ọba parí ilé, ṣé yóò gbà lọ ẹ̀ ní?
Ah, ah.
Ilé ìyá gbọ́ngàn lọ́sọ̀gbọ̀, ṣé yóò gbà lọ ẹ̀ ní?
Ah, ah.
Orí wọn burú bí orí eégún tí léwèrè. Àwọn tí ń sọ̀rọ̀ ìsọkúsọ ni ó pa wọn.
Ah, ah. Àríjẹ ní mọ̀dàrú.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ̀yin blọ́gà, àríjẹ ní má dàrú. Ilé tá a bá fi tọ́ ma èrè ni ó wò. Ẹ lọ sọ́ra yín. Ẹ jájá yín ọsọ mi lákájá yín ọmọ bá láró. Ẹ jẹ́ kí nàyànnà yín ọsọ yànnà kọ́ mọ́ bá nẹ́ni ọba. Ẹ jẹ́ kí jìmẹ́rẹ́ yín ọsọ gègé kọ́ mọ́ bá gògé aládìí kó yín ọmọ bá ta yín lójú ta yín nímú kẹ́ ẹ má fi fẹ̀ẹ̀kù fẹ̀ẹ̀kù sọlẹ̀ lẹ́gọ̀. Ẹ sọ fún kókó ẹni ó ṣe gáfárà forí. Ẹ sọ fún gbẹ̀gbẹ̀ ẹni ó ṣe gáfárà fọrùn. Onígbẹ̀gbẹ̀ gbọ́dọ̀ jẹ gbèsè, onígbèsè gbọ́dọ̀ jẹ gbẹ̀gbẹ̀. Ikú ìbá méjì lọ́rùn ní fi yẹni o, àrùn méjì ọjọ́ ọ̀run mi nìyẹn o. Ẹ lọ já ọkọ ẹ lè bá àmókè tẹ́ ẹ ṣe yẹn ní mókè o. Ẹ jà bọ́ ni, ẹ jà fọ́lẹ̀ ni. Tẹ́ ẹ bá sì jà fọ́, ẹ fọ́ pẹ́tẹ́ níbi ẹ̀yìn òbu. Ẹ lọ sọ́ra yín o. Àgbàlá Gabriel, right on. Èdè lójú owó rí, èdè lọ́mọ rí tọ́ àròlé àròbọ̀ tí gbọ́ pariwo àtìlọ àti bọ́ńtà gàràdì ọmọ inú odi èkú sẹ́yìn odi ìlélàbọ̀ yé bọ̀ sí aláàárẹ̀ ònìrà yàrá tó bá domi àgbọ̀n jáde. Ẹ̀yin ẹ̀yà mi gbọ́ tẹ́ ń wà, ẹ̀yin olólùfẹ́ wa, wọ́n ní apá apá, wọ́n ní àmà àmà, wọ́n lẹ́ra kẹ́lá pa, wọ́n lápẹ̀rẹ̀ òkété ikú dé gbogbo yín kétékété. Wọ́n tún ní apá apá, wọ́n ní àmà àmà, wọ́n lápẹ̀rẹ̀ ọ̀fàfà, wọ́n látòwọ́ àtọmọ yóò mọ fà wáyé bọ̀.
Àmín.
Ẹ ní káwọ́rọ́kọ́ bí àwọn gángan o, ẹ ní tẹ́wọ̀rọ̀kọ́ bí ọ̀pá lù, ẹ ní rámúta dúkìá yín.
Àṣẹ.
Àṣẹ.
Irú ẹ̀ ní Muyideen fẹ́ ṣe, ọ̀fẹ́ rámúta dúkìá rẹ̀ ni. Àmì mi ò gbàdúrà kó rámúta dúkìá rẹ̀. Yẹn wá àbá Àgbàlá Gabriel bẹ̀bẹ̀.
Ẹ má bínú.
Pé ọ̀nà tó jù lọ. Àbá bẹ̀bẹ̀.
Àṣìṣe kan tán ṣe.
Àṣìṣe kan tó ṣe nù.
Ẹ má bínú.
Àmọ́ ẹ wo, kéèyàn tó lè kó tó lè rí ayé gbé, ẹ má wo ohun tí èèyàn ṣe láti ẹyọ kan, ẹ wo iye oore tó ti ṣe.
Bẹ́ẹ̀ ni.
A lè rìn orí ọmọ mi láyé.
Ọlọ́run.
A lè rìn. Ṣé ẹ ríru ọmọ tẹ̀ ń pè ní Muyideen?
Muyideen.
Ẹ̀jẹ̀ ọmọ lọ, wọ́n ti kó wèlé ẹ̀ fún o, ó ti gbà lọ. Gbogbo ẹrù ẹ̀ tó kù ń bẹ̀, tó bá wù kọ́ta, tó bá wù ọmọ agbé bẹ̀. Ẹni ẹwẹ ìyá ń jẹ ọ̀njẹ kọ ọpọn lásán ń jà parò owó tìdítìdí ọ̀njẹ lógbò. Ẹni ìyá ń jẹ kì í kú bọ̀rọ̀ lọ́rọ̀ Muyideen. Tí a bá pè, tí a bá lẹ́nu ìyá já ní òwò, tí a bá lò tí kò wá ní tó máa kúta lójú ìyá yòókù. Nígbà òfin lé ńlá lẹ̀, ilé tó ní kìmí òfin lẹ̀, ọ̀ ń bẹ́ lọ sí abẹ́ gáréjì báyà.
Ẹlẹ́dẹ̀ ni.
Ṣé ìyá rẹ tó bá lọ jẹ́ ń bẹ̀?
Wọ́n bá mẹ́rọ ẹlẹ́dẹ̀ kúrò nínú ẹ̀rọ.
Lọ jẹ́ kó yó. Tọ́ Àgbàlá Gabriel, èmi jẹ́ jẹ́rìí ẹ̀ náà, o lè jáwọ́ orí ṣíṣe àdàmọ́ látọ̀run ni.
Bẹ́ẹ̀ ni, ó jogún lọ́wọ́ bàbá rẹ ní Bẹ́ẹ̀ni.
Inú tàn bàbá, inú tàtà wà gbọ́ bàbá rẹ ni máa ṣe orí.
Bẹ́ẹ̀ni.
Ojogún ẹ̀ lọ́tọ̀ rẹ̀, o ò lè dá dúró.
Bẹ́ẹ̀ni.
Má wo táwọn èèyàn ń ṣe yìí o.
Bàbá, níjọ́ kan mo wà níjọ, mo wà tẹ́yìn church ẹ̀. Iṣẹ́ tí bàbá ẹ̀ tó bí lọ́mọ tó gbé sílẹ̀ níṣẹ́ tí máa ń ṣe. Máa yẹn sọ story kan pé lórí bàbá tó bí Àgbàlá Gabriel, wọ́n ní nígbà tí bàbá yìí wà láàyè, kọ́nà kó bá fọ̀run kẹ́ wọn, kó má fohùn wa gbé wọn dìde. Wọ́n ní bàbá ẹ̀ tó bá ní gàrí, wọ́n ló máa pín fún gbogbo àwọn èèyàn tó jẹ́ pásítọ̀ ẹgbẹ́. Wọ́n ní bàbá àti gbàgbé pé òun ò tí ì jẹun. Wọ́n ní nígbà tó bá gbàgbé pé òun ò tí ì jẹun yẹn, létà náà wá ní, "Ah, tó ẹ̀yin èèyàn mi ò nínú gàrí tí mo fún yín, ẹ fún mi ní díẹ̀, jẹ́ kí n mú."
Èèyàn nìyẹn. Ó bá iṣẹ́ yìí nínú ìrun ẹ̀ ni. Ó dẹ̀ bàbá yẹn dẹ̀ yípo padà, ó dẹ̀ òun gangan wá ń ṣiṣẹ́ yìí. Ẹ wá ẹ tọ́lọ́run ti dá ẹ jẹ́ pé kò mọ̀ pé òun máa ṣe pásítọ̀ gan, ìlú ló ń lù kiri kọ́lọ́run tó pè é. Ó ti sọ gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lẹ́ ń gbọ́. Ẹ ṣáà ń bínú orí. Ẹ má bínú orí mọ́, ẹ yé bínú orí, kẹyẹ fìfìlà dé dòdò. Kí ló ṣẹ̀yìn bloggers? Àtẹ tó bá sọ̀rọ̀, àtẹ tó bá sọ̀rọ̀, gbogbo yín kàn ń ṣe yamayama, ẹ kàn ń ṣe yamayama lọ́nà. Ẹ dákẹ́ jẹ́, àti bẹ̀yìn, ẹ má bínú. Ó bẹ̀ àti bẹ̀yìn, ẹ má bínú. Òun gan fúnra ẹ̀ dẹ̀ ti bẹ Muyideen pé kó má bínú pòun nà ó ti tàn.
Iṣẹ́ tọ́lọ́run rán ọ ní o.
Àtàwọn aráàlú.
Ọlọ́run mú ọ délẹ̀ lérí o.
Ẹ tó ní kánsà, tó ní gbá, tó láwo, oore yìí ti pọ̀ jù. Ẹ wá rọra, ẹ ní kan ṣẹjẹ tí ó ṣe ó ṣe nǹkan. Ẹ̀yin àríjẹ mímọ̀ dàrú, ẹ lọ jáwọ́ iṣẹ́ sọ́tọ́ náà láì.
Àdùnní o, mọ fún wọn sáfihàn lẹ ẹ̀yin tọ́ ẹ̀yin tẹ́ ń wà lé Àgbàlá Gabriel àròlé àrúbọ̀ ti gé parun àtìlọ àtìbọn tàgírádì ọmọ ní òde ìkúsẹ́yìn òde ilé lábọ̀ yé bọ̀ sí aláàárẹ̀ òní ráyàrá.
Òṣèré fáráyé ayé kanra. Òṣèré.
Followers mi, Agbẹ́sìngà Àgbáyé, mi ò ní wá yín tì. Àlàáfíà ara yín ò ní di fíafíà, orí ò sì ní takò yín níbi tó lóore yín bá wà. Ẹ bá mi ṣe àmín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ò pọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ yẹn bọ̀ ní ọ̀sán yìí, àwọn onílàákàyè nìkan ni wọ́n bá mi lọ pẹ̀lú làákàyè, nítorí pọ̀pọ̀lọpọ̀ èèyàn ó kọ̀ lójú ni kò fi ríran, ẹlòmíì ó létí ni kò fi gbọ́rọ̀, nǹkan tó bá fi ń gbọ́ rádaràda ni. Nínú ìrìn àjò tí Muyideen pẹ̀lú Àgbàlá Gabriel tí wọ́n rìn, ẹ má jà, ẹ jẹ́ ká sọ reality. Nínú àwọn pastors tèmi yìí like, Àgbàlá Gabriel jẹ́ àkọ́kọ́. Reason is that mo máa ń like kéèyàn ṣe oore. Mo dẹ̀ rí gẹ́gẹ́ bí wípé gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó ń ṣe gẹ́gẹ́ bí oore fáwọn èèyàn. Ṣùgbọ́n mo fẹ́ sọ reason why tó jẹ́ wípé ilé tí Àgbàlá Gabriel sọ pé òun kọ́ fún Muyideen, kí ló dé tó jẹ́ pé inú compound ṣọ́ọ̀ṣì ló wà? Àgbàlá Gabriel ló ní ṣọ́ọ̀ṣì, ẹni tó nílẹ̀ ló nílé. Why tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe oore fún yàn yẹn? Torí pé mò ń sọ lọ́sàn-án kó tó di pé fóònù mi kú, èèyàn kan sọ wípé, I don't know, ó lè jẹ́ member wọn. Èyàn ò sọ ká máa ro tọrọ ká máa sọ. Èyàn ò sọ ká máa ro tọrọ ká máa sọ, torí págùntàn ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì. Àgbàlá Gabriel, nígbà tó ti jẹ́ pé àwọn èèyàn donate fún arákùnrin yẹn yí pé kóun náà lè kúrò nínú òṣì, kò ní ẹ̀tọ́ àti kọ́ sínú compound, nínú ṣọ́ọ̀ṣì compound. Kódà kó wá jẹ́nu gbó ló wá lọ kọ́ sí fún un, yóò mọ̀ pé ibi bí tèmi ni. Àkọ́kọ́ nù. Ẹranko lẹ́yìn yàn ọkàn máa pè é ní àwọ̀. So bákan náà tí mo sì fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kó fi làákàyè tẹ̀lé mi lórí ọ̀rọ̀ yìí, tá bá tiẹ̀ wá sọ pé nǹkan tó ń ṣe Muyideen kò ń ṣojú lásán, nítorí pé téèyàn bá rí ẹni tí ó múyàn kúrò nínú òṣì níbi téèyàn ti ń kiri ṣájà, ẹ gbọ́, tó wá sọ pé yá ká lọ, mo kọ́lé fún ẹ, máa bá mi ṣiṣẹ́ kí n máa sanwó oṣù fún ẹ. Ẹ má jẹ́ ń parọ́ fún yín, ó gbọ́dọ̀ rí ìrọ̀rùn bẹ́ẹ̀. Àmọ́ ohun tó bá fi lè mú èèyàn níbi tó bá jẹ́ pé ó ń rí jẹ nírọ̀rùn, tó ń rí mu nírọ̀rùn, tó bá sọ pé òun tún fẹ́ kúrò ńbẹ̀, á jẹ́ pé lójú ọwọ́ ayé kan nú ni. Ẹ dákun, mo fẹ́ jẹ́ kí ẹ̀yin onílàákàyè ní kẹ́ máa bá mi ká lọ nítorí Ọlọ́run. Ojú tí gbogbo wa fi ń wò ó, Àgbàlá Gabriel lẹ́bi o. Bẹ́ẹ̀ ni èyí tó pọ̀ jù, ìyàwó tó fẹ́ sílé tí wọ́n fẹ́ fún òun náà ṣe ọ̀pọ̀lọpọ̀ aburú fún bọ̀bọ́ yẹn. Ẹ gbàgbé wípé bọ̀bọ́ yẹn ò léèyàn, ẹ gbàgbé pé kò lówó, ẹ mú kúrò nínú ẹrẹ̀fọ̀, ẹ gbàgbé. Ìjọ yẹ ká tún ṣoore ká jókòó tì. Arábìnrin kan jáde, ó sọ̀rọ̀ nípa Àgbàlá Gabriel ǹjọ́ wo, àwa tá a kọ́kọ́ jáde rè tá a wà against woman yẹn.
Reason is that nǹkan tí Àgbàlá Gabriel gbé sọ dání lójú wa, ó wà reasonable. Àmọ́ èé ṣe gbogbo àwọn òṣèré tíátà tí ẹ help tí wọn kì í ṣe individual, kí ló dé tẹ́ ẹ kọ́ ilé tiwọn náà sínú church, sínú ọgbà church? Àmọ́ ẹni yìí, ẹ ti mọ̀ pé kò lórúkọ. Ẹ̀yin fún ara yín, Àgbàlá Gabriel ẹ̀ ti gbé orúkọ rẹ̀ sáyé bí pẹ̀fẹ́ sì tiẹ̀ ni ká sọ reality. Táwọn onílàákàyè náà bá tó bá gbọ́rọ̀ tí mò ń sọ yìí, wọ́n á mọ̀ ìpọ́rọ̀ tí mo gbé tí mò ń sọ yìí, ọ̀tọ̀ lójú tẹ̀yìn fi ń wò, ọ̀tọ̀ lójú tí mo fi wò. Bí pẹ́ sì tiẹ̀ ni, ẹ jẹ́ ká gbàgbé yí pé bóyá ẹ o Àgbàlá Gabriel jẹ́ big church, káwọn náà má gbàgbé yí pé dọ́ntì làwọn kan làwọn náà nígbà kan. Wọ́n ti sọ́rí fún ara wọn nígbà tó ń gbénu yàrá kan tí landlord wọn kó ẹrù wọn jáde. Gbogbo ala mọ bí ìyà ṣe rí lára èèyàn. Kò dẹ̀ sẹ́ni tó máa débi ọ̀rọ̀ tó máa sọ pé òun fẹ́ kúrò nínú ọ̀rọ̀ inú ibi adùn oyin ẹ̀ ní òèrà ń kú sí whatever. Kódà kéèyàn máa jìyà nínú ìgbádùn, kò ní sọ pé òun fẹ́ kúrò ńbẹ̀. Ẹ jọ̀ọ́, onílàákàyè mò ń bá wí o, torí pọ́pọ̀ èèyàn pọ̀ ní social media ní alábọ̀làákàyè ló pọ̀ ńbẹ̀. Bàbá wa Oríyọmí Hamzat, ọ̀rọ̀ yìí wàhálà ẹ̀ lè ṣe. Ṣé ẹ rí Àgbàlá Gabriel tí ò bá ṣe àṣeyọrí, tí wọn ò bá fi sùúrù sí, tí wọn ní àṣeyọrí lórí bọ̀bọ̀ Muyideen yẹn, ah, kódà ó lè rí ìbínú Ọlọ́run, kódà ó tún lè rí ìbínú èèyàn. Ẹ má gbàgbé àìmọye àwọn òjíṣẹ́ ẹlòmíì, nítorí pé ó yọ dábà ẹranko lásán kúrò nínú àdánwò lọ́lọ́run fi sọ di òjíṣẹ́. Gbogbo iṣẹ́ tẹ́ gbé dání, ẹ Àgbàlá Gabriel, bàbá, ẹ má rọ̀rọ̀ tí mò ń sọ yìí tó mo mọ̀ pọ́rọ̀ mi ya kàn yín lára. Mo fi Ọlọ́run búra, nítorí ẹ̀rọ jẹ́ ń tàgé yín. Ẹ má rí gẹ́gẹ́ bíi pé mo fẹ́ fi tákù yín. Mo fẹ́, èmi náà fẹ́ fi pè yín gẹ́gẹ́ bíi pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n. Ṣé ẹ rí àwọn tẹ́ kọ́kọ́ kó sí church, àwọn mẹ́nitọ́ní àbí kí ló ti pè wọ́n tí wọ́n ń lù, rubbish ni o. Kódà kó jẹ́ pé ó ya wèrè gan, kó jẹ́ pé wèrè ni ẹ Muyideen, kó máa bugi jẹ́, tó bá ti ń di tẹ́lẹ́gba àlùjù, àà, ìyẹn ò ń ṣe wèrè mọ́, ó ti di hateness, ó ti di ìlara. Tó bá dẹ̀ jẹ́ ipa rí kan nínú wọn tó ń fẹ́ ìyàwó Muyideen, kó jáde kó jẹ́ ká mọ̀nà. Ẹ̀yin lẹ sọ Muyideen dèèyàn, àbẹ́yìn náà lẹ tún fẹ́ gba ìjẹ lẹ́nu rẹ̀. Ẹ má rọ̀rọ̀ mi gẹ́gẹ́ bí takunẹ̀sì àbí ta kí ló àwọn eléyìí bó ṣe máa ń pè mi ò wá tákù yín o. Tí bá fẹ́ tákù yín, mi ò ní tàgé yín. Ẹ rí gẹ́gẹ́ bíi pé mo wá ṣí yín létí, gẹ́gẹ́ bíi pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n. Tẹ́ ẹ̀ bá wá rí àṣeyọrí ṣe lórí ẹ̀, wàláì jẹ́ ìjẹ́ wòlíì yín ò tí pè. Gbogbo bó ṣe sọ pé ẹ jẹ́ kí n máa lọ, ẹ jẹ́ kí n kúrò nínú ọgbà ṣọ́ọ̀ṣì yìí, ẹ̀yin fún ara yín gẹ́gẹ́ bí olùdarí, ànábì kan lẹ jẹ́ nínú ayé àwọn èèyàn kan. Ẹ gbọ́dọ̀ rí nǹkan yẹn gẹ́gẹ́ bí wípé ó gbọ́dọ̀ níbà, ọmọ yóò gbọ́dọ̀ lọ. Àtúnṣe nǹkan tó ń dùn yẹn lẹ gbọ́dọ̀ ṣe. Ẹ wá rìn ìrìn spiritual. Báwo ló ṣe fẹ́ fi bàbá Ìjẹ̀bú tó ń talẹ̀? Gbogbo ẹni tó bá ti ń ta tẹ́tẹ́ láyé, àìsàn ni o, aburú ńlá ni o, tó pé tó bá ku owó tó yẹ kó fi ṣe àṣeyọrí, yóò kó dédìí tẹ́tẹ́ o. Bákan náà lẹni tó mu gbó, ẹni tó mutí, tó bá ku owó tó yẹ kó fi ṣàṣeyọrí, tó yẹ kó fi kọ́lé, igbó ni ó lọ fi mú o. Àwọn ayé òde ní rí gẹ́gẹ́ bíi pé àìsàn ni, àti gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Kò ń ṣe owó ló lè, owó nìkan ò lè ṣe. Bẹ́ẹ̀ bá ṣe ń lo àdúrà, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa lo spiritual láti fi wòsàn. Àkọ́kọ́ nìyẹn. Bàbá Oríyọmí Hamzat, ẹ ṣeun, ẹ kọ́ àfọmọ ènìyàn ṣe, àmọ́ ẹ má jẹ́ ká fi arákùnrin yẹn lẹ̀ bẹ́ẹ̀ sà.
Nípa ẹ̀ mo yẹ tag ẹ̀yin náà sà, yes sà. Ẹ má yẹ ká fi arákùnrin yẹn lẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ṣẹ́ tí a fẹ́ ṣe inú ayé tọ́lọ́run á fi tẹ́wọ́ gbà wá o. Súnmọ́ bí láì gbogbo èyí tá à ń ṣe, a lè sọ látọdún yìí, àárọ̀ yàn lọ sí Mẹ́kà, akọ́lé fún yàn, ẹ ra mọ́tò fún yàn, ẹ tí lè sọ bọ́yọ́ Ọlọ́run tẹ́wọ́ gbà. Ó ṣeé ṣe bóyá ọ̀rọ̀ Muyideen lọ́lọ́run máa fi sọ pé ya mo tẹ́wọ́ gba iṣẹ́ yẹn Oríyọmí Hamzat. Wàláì, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Tó bá wá sọ pé òun ò gbénu ọgbà yẹn mọ́, ẹ ka ẹ ṣó láti lè sọ pé ó yá, ilé yìí ó yá, wa náà rà fún ẹ, ó yá, wa máa gbé bẹ́ẹ̀, ìwọ àtìyàwó ẹ, ẹ máa lù ṣèmi ayé yín. Ẹ má jẹ́ àparọ́ tanra wa. Àgbàlá Gabriel gbìyànjú, wàláhì, iṣẹ́ lọ ṣe, torí pé kò easy kíyàn tó múyàn kúrò nínú ẹrẹ̀fọ̀ kó tó di grace. Àmọ́ ẹni tó wà tó bá dé jẹ́ pé grace yẹn náà kò ń ṣe inú ẹ̀wọ̀n ni, kò yí sí kíyàn sọ pé èèyàn fẹ́ kúrò ńbẹ̀ o, tọ́wọ́ ayé ò bá sí ńbẹ̀ o. Mo bẹ̀ yín, àṣeyọrí yín lórí ọmọ yẹn ló ṣe pàtàkì. Bàbá wa Alhaji wa Hamzat Oríyọmí àti bàbá wa Pásítọ̀ Àgbàlá Gabriel, ẹ jọ̀ọ́, àṣeyọrí yín ó wà very important. Bí bàbá wa Àgbàlá Gabriel ṣe ṣàṣeyọrí lórí àwọn onítíátà táyé ti mọ̀ tí ó sì fariwo, ṣebí 2 million àbí two point something ṣáà ṣàṣègbà fún ìkan nínú àwọn olóṣèré nínú ọ̀sẹ̀ tá a lò tán yìí. A gbọ́dọ̀ rí arákùnrin yẹn gẹ́gẹ́ bí ẹni ilẹ̀. Bó ṣe jẹ́ ní ilẹ̀ yẹn, tó bá tọwọ́ yín dìde, ẹ gbẹ̀san rẹ̀ láyé, òun náà ò ní gbàgbé ọ̀rọ̀ yín nínú ìwé ìtàn. Bẹ́ẹ̀ ṣe sọ́dọ̀ ọkùnrin yẹn bẹ́ẹ̀ tí obìnrin tẹ́ ẹ fẹ́ fún ni, ẹ fẹ́ fún ni, ẹ gbìyànjú báwo nínú ilé wọn ṣe ń lọ. Obìnrin yẹn fún ara rẹ̀, ìyà tó fi ń jẹ ọkùnrin yẹn nulẹ̀ ó kù díẹ̀. Ẹ̀yin náà máa gbọ́, ẹ jẹ́ ká gbéra wa sí kàn ìrìn àjò tí bọ̀bọ̀ yẹn wà. Ẹ jẹ́ ká wá personally, mo gbéra mi sí position yìí, kí wá níyàwó ńlé, kébi máa pa mí, kó wá sọ pé òun ní owó lọ́wọ́, ó fẹ́ lọ fi ra nǹkan kan ta, ó fẹ́ lọ fi ra epo petrol. So epo yẹn wà important ju ẹ̀mí mi lọ. Ẹ jọ, tó bá kú bẹ́ẹ̀ yẹn, ọrùn ìyàwó yẹn ló máa kó ẹ̀ṣẹ̀ ẹ̀ sí o. Ebi ń pọkọ rẹ nulẹ̀, ìwọ sọ pé o fẹ́ lọ síbì kan àbí nǹkan kan. Kódà níbi tí ó ní agbára dé, àṣẹ ọkọ ju àṣẹ pásítọ̀ lọ. Àṣẹ ọkọ èèyàn tó bá ti fẹ́ sílé, ó ju àṣẹ àáfàá lọ. Bá ànábì tí wàá ṣe fi kọ́ wa nìyẹn. So mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin onílàákàyè, bá mi share fídíò yìí, ẹ kó go viral, kó kan bàbá wa Hamzat lára, bẹ́ẹ̀ ni kó kan pásítọ̀ Àgbàlá Gabriel lára. Àfi kó rí àṣeyọrí ṣe lórí Muyideen. Tí ò bá ti láṣeyọrí ṣe, gbogbo iṣẹ́ tó ṣe pátápátá, wàláì, kò nítumọ̀, nítorí pé àwọn ẹni tó gbé jáde gẹ́gẹ́ bí onítíátà, ayé ti mọ̀ wọ́n nú ayé, ayé ti mọ̀ wọ́n nú ayé. Bó ṣe wá kún wọn lọ́wọ́ tọ́ra àṣeyọrí ṣe yẹn, kún ẹni tó lọ fà láti inú ra yẹn náà, fà dìde, jẹ́ kó ga jù bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́hún jẹ́ kọ́lọ́hún wà pẹ̀lú yín o. Muyideen, message mi fún Muyideen ni wípé má fi ojú olóore gúngi o. Gbogbo ẹ̀dá, Kùránì wá ní lam yeskuru nasa wà lam yeskuru la. Gbogbo ẹ̀dá tí ò bá ti dúpẹ́ fọlóore kò lè dúpẹ́ orí Ọlọ́run o. Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Muyideen, má fi ojú olóore gúngi. Dúpẹ́ fọlóore, jẹ́ káyé mọ̀ yìí pé o dúpẹ́. Ọ̀rọ̀ tó sọ lánàá tó ní Àgbàlá Gabriel ìmọ̀tara ẹni nìkan ni, afẹ́ni má fẹ́ jẹ́ ayọ̀ ni, àbí báwo lẹ́yìn pòwe yẹn is language tí ò dáa ni, language burúkú ni. Tẹ́yìn ò bá ń ṣe ọ̀tá Àgbàlá Gabriel, á mọ̀ pé ó rìnrìn àjò tó pọ̀ nínú ṣèmi ayé ẹ̀. So kọ́lọ́ ń ṣe dáadáa. My pastor, Ẹ túbọ̀ put more effort. Ṣọ́ọ̀bù tẹ ṣí fún ẹ lẹ́tọ̀ọ́ àti sọ fún ìyàwó ẹ kó máa lọ síbẹ̀. Tó bá òun kó jẹrun tán. Ìwọ náà ẹ Mr Man Muideen, fi tẹ́tẹ́ títa sílẹ̀. Olórí burúkú èèyàn ló ń ta tẹ́tẹ́. Tẹ́tẹ́ títa, ọtí mímu, sìgá fífà, gíní òfin para ẹni. Kò sí bẹ́ẹ̀ gbogbo ẹ̀dá tó bá ń ṣe láyé wọn lákòjọ. So kọ́lọ́run ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ bá mi share program yẹn, bá mi like ẹ. Àná làwà pẹ̀lú wa. Subhana rabbika. Ciao.